Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Arararara. Mo ní ká gbàgbé bó ṣe àbùsẹ̀ bí ó ṣe jẹ́ ìjà mọ́. Mr. Man Ṣáńkó ti gòkè àgbà nínú eléré ńlá. With my swanky Fuji style mi pop money Adékúnlé, Ṣáńkó ti gòkè àgbà sẹ́ nínú eléré ńlá. Mo ti ń kọ́ Fuji mi lọ sókè òkun, mo ti ń dé, mo ti fi Fuji dára tó wà pa. Fuji opera, ẹ ṣe, ẹ ti ń ṣe é ti pẹ́. Mi ò ní wáìtì lálẹ́ ní ológun níbo ló lọ bọ̀ pọ́n ní Ṣáńkó ọmọládé kọ́ mi bọ́ fímọ́ ní Daddy Wizzy. Ọ̀kan ṣoṣo nú ọmọ tí ò gbọ́ nǹkan ti gé mi létí lọ. Ó yá, èmi ní Ṣáńkó lódún pọ́ǹpù ẹ̀dá tí wọ́n lọ sẹ́ni wọn náà fi lé. I do swanky Fuji. Innit? Ó yá, sọ bẹ́ẹ̀. Èmi ní Ṣáńkó lódún pọ́ǹpù ẹ̀dá tí wọ́n lọ sẹ́ni wọn náà fi lé. Èmi ní Ṣáńkó Rashidi ìgbà kan àtọ̀dá alá. Sọ fún sẹ́ ọlọ́bẹ̀ ló lọ́kọ. Èmi mo ní gbẹ̀dú tèmi láìkú ẹ̀gìrì ayé mi ò rẹ́ni tí ó fa ẹ̀ṣẹ̀ gbẹ̀dú. Rashidi, ṣé kí jù máa dún ọmọ pẹ́, ṣé kí bébè máa jù. Ẹ̀yin tèmi, ẹgbẹ́ sẹ̀sẹ̀ ni kó lọ ayé wá sí ìhù kò darí wa. Ẹ̀ṣẹ̀ kọ́ o, olórí náà kórí fún ẹ̀ṣẹ̀ kọ́ o, olú ayé ló tọ́ sí ẹ̀ṣẹ̀ kọ́ o, kó lọ ayé wá sí ìhù kò darí wa. Ṣé kò try ni? Ẹ stop ẹ. Nítorí náà nínà ní náà ni wọ́n nílà máa ná ní wọ́n ṣẹ́gìtà náà ní èèpo kìbọn pọ̀ ní Ṣàǹkó èmi náà ní orin. Àyìndé ní fújì tèmi Ṣàǹkó mọ́lẹ̀ ọmọ táyé. Alóhùn aláhùn mi ò ṣe ní kò fi ẹnì kankan. Inú aláhùn ọba kò lè ẹnì kankan. Ó ṣoríire. Àlòhùn aláhùn mi ò ṣe ní kò fi ẹnì kankan nígà. Inú aláhùn ọba kò lè ẹnì kankan. Ọ̀rẹ́ mi, Ọlọ́run ò dàbí èèyàn ò mo dúpẹ́. Ló wá tán Ọlọ́run ò jọ wọ́n. Ṣáńkó ológo bìzà bìzà. Ológo. Ológo bìzà gbogbo. Ológo bìzà bìzà. Ẹni tó wáyé tó bá ti rógò lò irú wa lọ́kùnrin. Ṣáńkó lórí ibo ní Jamali. Ṣáńkó láti àtọ̀dá èmi rún mọ́lẹ̀. Kí n tó wá kọrin, má ṣe bá ọlọ́run tọrọ lọ́lẹ̀ mímí, òun lórí mi. Èmi èèyàn lásán, ó wá ṣe mí lógo. Sáàtì kábíyèsí elédùn tó máa ní ọlọ́run. Ẹ sábà èmi náà pè ní Ṣàngó irúnmọlẹ̀. See that sexy baby that I have a question to ask you today. Daddy yo, Bambi sexy, would you marry me? No, I love you today. Easy, oh, take it easy. Èmi ló mọ̀lẹ́ Ṣàngó. Bàbá Jàmálì yo, olórí oko. Gbogbo ọmọdé tó kọrin ní níbo ló ti wá? Ṣé north ni? Ṣé south ni? Ṣé west ni? Ṣé east ni? Èdè níbi.
Kíbi tó bá ti wá ṣàkóra sí mi. The first fuji whiskey màsọ́mọ̀ náà tó fẹ́ kú. Ókè tó bá rò pé mo purọ́, ó lè ṣẹ́ẹ̀kì ẹ̀ wòrán. Ó ti rárá lọ. 5 and 6 ni ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹn. Ẹ ṣáàmọ̀. Ẹ rántí ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ ń kọ́ fújì. Ẹ bá ṣẹ́ẹ̀kì. Wọ́n fi wọ́n rìn. Ẹ ti rántí náà. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ ń kọ́ fújì lásìkò ìyá mi. Ẹ kọ́ látòrí iṣẹ́ ń kó wá sí. Sísọ látòrí iṣẹ́. Látòrí iṣẹ́. Ò ń ṣeré látòrí iṣẹ́. Torí nọ́mbà wa tó máa ń pè mí lóhùn mi lórí. Ọlọ́run nọ́mbà wa tó máa ń pè mí lóhùn mi lórí. Èmi ọmọlá Adékúnlé wo èkó mi wọ́n máa ń bàtà di ọmọ Adékúnlé. Èmi wọn náà lónìí òkìkí òkìkí dáríwó. Èmi sákó Ràṣídì ọmọ Adékúnlé. Ó sábà bẹ ní Jámánì. Ẹ̀yin ọ̀gá wa kú kalẹ̀ o. Pírẹsidẹ́ǹtì òkìkí ariwo. Gbogbo ẹgbẹ́ fún wa ẹ̀sìn sensation. Tí má pariwo jù, mo sì ṣe é mi. Lagos State fún my governor Diamond Down ṣe. Bàmí irúnmọlẹ̀ ò ṣe. Tí n bá kọrin, má kí bàbá tọ̀ sí bàbá. Ike first, ọ̀gá wa. Ẹ tí n bá tún kí ìdádì mi. Dékúnlé Aláò mi sólè. Ọ̀nà mi sùlé wọn dà o. Ó bàbá mi bàbá. Kúlẹ̀tì máa ojú wọn. Èmi ni irun wọn lẹ̀. Ó yá, àmọ̀ pàtí ráyìí àmọ̀ pàtí ráyìí dá. Ó yá, àmọ̀ táwọn bá kúkú tí kò gbélé tàgọ́tà. Ẹ̀lú ẹ̀. Ẹ̀lú ẹ̀. Ẹ̀ iṣẹ́ jẹ́nsì kọ̀, iṣẹ́ àwọn oṣù. Àlùmọ́, dàníyó, àwọn èyí olú àkìlẹ̀ wọlé. Ọmọ táwọn bá kúkú tí wọ́n gbélé tàgọ́tà. Ẹ̀ tó bá yà lọ ṣẹ́ṣó, àbí kò lọ gbé mọ́. Tó bá yà lọ ṣẹ́ṣó, àbí kò lọ gbé mọ́. Táráyé bá gbà mú, kígbe olè, wá ní ẹwà o. Ó ní ẹwà o. Ó yá mo ní gbogbo ọmọdé tẹ́tí ẹgbọ́n tí mo mọ̀ sọ. Ẹ̀yin sínú brọ̀dá wa ṣe.
Ọmọ òkúta dábàá ó bá yẹ sọ àpótí ìdí Ọlọ́run tó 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 òun lọ́lọ́run bá bàbá àtọ̀dá ó gbé débẹ̀. Ó sábà Ọlọ́run nítorí kúlẹ̀. Ẹjẹ́ kọrin fún ìjẹ kúlẹ̀. Ọmọ ẹlẹ́ ló dágbó pọ́pì tó ka ìjẹ tó abẹ́rẹ́ pariwo. Yeye ẹgbà mi kúlẹ̀ yeye mo fẹ́ dákú sí mi kúlẹ̀ sí mi bá. Bó tún ṣe ń kọrin. Kúlẹ̀ orí ni ọmọ ẹlẹ́yìn tún sọ fún bá díẹ̀. Lọ́jọ́ àgọ́ ṣàngó. Ìdè kúlẹ̀ ẹlẹ́yìn tún sọ fún bá rẹ̀. Lọ́jọ́ àgọ́ ṣàngó. DJ Kúlẹ̀ ó ní so clean so well down ṣòṣà. Bàbá yìí tún wá sọ lọ́kùnrin. DJ Kúlẹ̀ àwọn kan máa lówó àwọn kan ò lè ní. Ẹ ṣe mo rí wá gbogbo ìfújì lọ́wọ́ pátápátá. Ẹ ṣe tẹ́ wá àti ríra lọ́dún yìí àti wà ríra lọ́dún tó ń bọ̀.
Àmì ẹlẹ́dá mi má jẹ́ nkú jẹ́ ńlá láyé tí mo wá o. Èdùmàrè má jẹ́ nkú jẹ́ ńlá. Dákun má jẹ́ jẹ́ kí n sì máa dọ̀tún lójú aráyé. Òye property àìmọye èèyàn sani wọ́n ti gbìyànjú káwọn gan lè là.
Òfò ni wọ́n mú wáyé.
Àìmọye olórin náà ti gbìyànjú káwọn gan lè dàbí tèmi.
Òfò ni wọ́n mú wáyé.
Wọ́n fi àwọn máma dá mi bí Késárì sínú ìwé Báíbù Báṣu ènìyàn ṣẹ́ranko ayé àtijọ́ tó kọ́kọ́ jayé sí iwájú. Àmọ́ sábọ̀ ti wù kórí o, kọ́rẹ́nsì bó ti wù kórí, ìbáǹsù bó ti wù kórí o, inú ọ̀pẹ kún ó ní màrí wọ́n ti ṣe sọ ẹ̀, ayé mọ wáyé o, ìrọ̀rùn lèmi ó fi gbé mo fi gbé mẹ́ o. Ẹni ọ̀rẹ́ bá dà kó, ẹni abínibí dání. Ọ̀kan lọ́mọ àwùwá o, ọmọ kú bá sì yá wo wọn ò gbé gíga nìkan kó má dá. Wọn ò gbé gíga nìkan kó má dá. Èrò tí kálukú rò ní kó jẹ́ tiwọn. Ọmọ wo mi o, mo yàtọ̀ sáwọn yamayama, àwọn gàrí ẹ̀wà, àwọn gbẹ̀gìrì gbọ̀ngbọ̀n, àwọn ṣòṣìmàmọ̀, èmi, ògo, ìwọ, ògo, èmi, ògo, wo mi o, mo yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, àwọn aṣòṣìmàmọ̀, àwọn gbẹ̀gìrì gbọ̀ngbọ̀n, àwọn ràkàtíà, àwọn ìranù, ọ̀lẹ, lẹ́yìn. Olówó láyé mọ́, Olúwa dé ìjọwọ́ ẹ̀. Lòkìrà kìtà ẹja nítorí owó mi. Ẹ̀ka yẹ mi dùn, kẹ̀kẹ́ mi kí lè dé yàn. Tètè ọ̀nà mi, má jẹ́ kí lọ́lọ́kọ̀.
Kò kìrà kìtà ẹ̀dá nítorí owó ni jẹ́ ká yé mi jẹ́ kémi nílé jẹ́nìyàn tètè fọ̀nà mọ́ mi má jẹ́ kí lọ́lọ́fọ̀ wọ́n rí. Olúwa. Ọlọ́run aṣọ nídìí orin fújì yìí àtúndúpẹ́ gbogbo ní fújì tá lórúkọ rẹ̀ sí ìdá àtúrí ra wa. Orin fújì yìí ó di ìrọ̀rùn látòrí agbájẹ́lọ́lá Bàúsàtì Àyìndé Síkírù kọ́ba fún kẹba bá mi. Àyìnlá mi kọ́ nísìn wọ́n pẹ́ fún wa bá mi. Ìyẹ̀rù ọmọ kọ́ lọ́jẹ̀ kẹ́pẹ́. Alábà ń bí Àyìndé. Kéwọ́n ní yọtí mẹ́rin. Àgbà gbogbo wa o. Àyìndé wá sí ìhù tó já síwájú gbogbo wa. Ọlọ́run jẹ́ káyìn ìdí ó pẹ́. Kéwọ́n ní ultimate. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jórin fújì yìí ó bàjẹ́. Gbogbo lórí ọ. Tá lórúkọ ẹ̀ sìn àwa dojú ọmọ. Àkàndé mi àbáṣe. Abátọ̀ síbẹ̀ kò kí. Amú. Amú. Àkàndé mi àbáṣe. Alábí bá súnmọ́ mi Jíbọ́lá. Alábà bí ó ní fújì. Bá súnmọ́ ó kárẹ̀ Alábí ó. Ibi ó bá Àjíbọ́lá làbàgà ilẹ̀ rẹ̀ ni ọmọ àdìjà ti kúbúrà kúbúrà tó ń jórí tó kẹ́. Olówó láyé mọ́, Olúwa tèmi dọ̀wọ́ ẹ̀. Alájí Sáyí, ìyẹn Òṣùpá Sáyidì ní Kóredé ọba orin. Wọ́n á dé tán ó kárẹ̀ Òṣùpá. Orin fújì ti dùn báyìí. Bá a ṣe lọ́sùpá, lára làwọn mi máa láìka, lára ta wẹ́wẹ́. Àtàlọ́ ṣẹ́fíù ni Adékúnlé lẹ́gbàá mọ́ oníṣà Adékúnlé. Gbogbo ìyẹn tọ́jú bùrọ́dà mi.
Igbó àárín wa àlùkò tó jẹ́ ẹ̀mí sí. Orin fújì nǹkan tó wà nílẹ̀ yìí tó pín. Táwọn olùkọ́rẹ́nsì àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo wa. Ibi ẹgbẹ́ mi dé yìí, èmi mọ́ pẹ́ wá. Bàbá oníyẹ̀sùn kí n tó máa kọrin. Kẹ́ ẹ tó máa jó ìṣẹ́jú 2. Táwọn olùkọ́rẹ́nsì kí n kọ́ lọ́wọ́ ọba. Bàbá ẹ ṣé, ẹ máa ma ṣe o, oore ẹ ṣe fún mi. Ọ̀tá ayé kó bàjẹ́ náà fẹ́ o, bí wọ́n ṣe fẹ́ fún mi kọ́ lórí. Mo wá ìyá lógo, bàbá, bàbá ẹ ṣé, ẹ máa ma ṣe o, ìṣọ́ tẹ̀mí ṣọ́ mi kọ́ ni.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.